Kí wa wípé a kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Fídíò kan ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ kájọ wo. Mi ẹ farabalẹ̀ dáadáa, ẹ bá mi wo fídíò yìí. Nǹkan tẹ́ bá wá rí nínú fídíò yẹn náà, mo fẹ́ kẹ́ ẹ fi sí abẹ́ comment section. Ẹ wo fídíò yìí.
Bó o láti sọ̀tàn Ọ̀yọ́ táà ní sọ̀tàn Ọ̀ṣun tẹ́ ń jẹ́ orúkọ tẹ́ ń jẹ́ àwọn àṣẹ ìyàwó wa ni. Ìyàwó Ọ̀yọ́ lọ, ìyàwó Ọ̀yọ́ ni Ọ̀ṣun, ìyàwó Ṣàngó ni. Àbẹ́ ẹ̀ gbọ́tàn rí ni léè tó túmọ̀ sí pé àrífín ìfẹ́ pọ̀ o. Ẹ̀kọ́ ìgúnpá, ẹ mọ́ fẹ́ apá níwájú Ọ̀yọ́. Ìyàwó Ṣàngó ilẹ̀ Ọ̀ṣun ṣe. Nígbà tó wáyá ẹ̀tún wá ń jórúkọ ìyàwó wa. Ẹ̀rí pọ̀rọ̀ lẹ́nu Mọdákẹ́kẹ́ yìí, ilẹ̀ bájà tí hùn ọmọ Ọ̀yọ́ Mọdákẹ́kẹ́ ṣe Ọ̀yọ́ gangan ni Mọdákẹ́kẹ́. Ẹ mọ̀ Ṣẹ́gun Mọdákẹ́kẹ́ tí òfin kù mọ́ pàfẹ́ Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ òfin kù mọ́ pàfẹ́. Àbí wọ́n lù ní ìlú Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ òfin kù. Ẹ àfẹ́ dájà alẹ̀ ẹ pé mo ní ìwà sọ̀tàn. Èyí tí mo ń sọ yìí eréfe ni. Ó sì wá jẹ́ eréfe tó wàláì ẹ̀dọ̀ kí ẹ̀yà ara ẹran tó lágbára ni o. Ká tó pààyàn lẹ̀ ká pàtì. Ẹ dákun, ọ̀nà mẹ́ta inú Ọ̀rànyàn ló ti jọba. Ó jọba títí títí wọ́n ń pẹ́ bìkan ní Kantuga ní ẹ̀gbẹ́ Jẹ́bà. Ẹ wo bí tí ó gbalẹ̀ lọ, ó jẹ lọ́hùn, ó jẹ ní Ọ̀rànmíyàn jẹ ọba nífẹ̀ẹ́ abẹ́ ẹ̀gbọ́rí ni. Ẹ dákun, ẹ̀yìn Ọ̀nìrìṣà, wàláì bàbá tó dáa ni ọ́. In tó ń dùn mí jù ni pé ẹ fẹ́ kí òǹpìtàn kú, kẹtọ́ máa fẹ́ fi ìtàn bọnú tàn. Kí ló dé tẹ̀ sọ́rú eléyìí ní abẹ́ ní ojú Lámídì ikú bàbá yèyé? Ẹ rí pé bàbá kú tán, ẹ wá fẹ́ máa tún ìtàn rọ. Ó ṣòro. Àwa òǹgbọ́tàn náà á sọ fún yín pé Ọ̀yọ́ lọ̀yọ́ máa jẹ́. Aṣíwájú sì ni wá. Wọ́n ní ìpàkọ́ nílé ìyá, iwájú nílé bàbá, iwájú lọ̀yọ́ o. Ọ̀yọ́ tó jí, wọn ò mọ̀ pé ní ìfẹ́ tó jí níbi tí àwọn òyìnbó ti ń kọlà Ọ̀yọ́. Ẹ wádìí ẹ̀ ni Ọ̀yọ́ tó jí ń bẹ ní Amẹ́ríkà. Ẹ gbọ́tàn rí àbí kí ó kú onítàn. Wọ́n wá ń ṣe ọdún Ọ̀yọ́. Ẹ dákun, wọ́n wá ń ṣe ọdún Ṣàngó lọ́yọ̀ọ́. Ẹ ti gbọ́ rí. Ẹ wá mọ́yún kámùtì lódodo. Ìyànnà náà ń bẹ́ẹ̀, omi ń bẹ́ẹ̀, ọtí wa o. Inú omi lọ títí jáde. Ṣùgbọ́n gbà tí ọtí ó dọ̀tí, ẹ dákun, iṣẹ́ ló ṣe o. Tó ẹ pé bó ṣe mu omi ló ṣe mọtí, ọ̀kọ́ pa Ọ̀yọ́ yóò pa ju omi lọ o. Lè tó túmọ̀ sí pé iṣẹ́ ńlá ni ọtí ṣe kó tó da lágbára. Ẹ má pa ìtànkítàn mọ́. Ẹni tí ó bá jẹ oyè kóyè, ìtànkítàn ní ọ̀pá. Ìbà kábíyèsí ọba wa lónìí ní Ifẹ̀. Ẹ ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ìgbọ́ ni? Ẹ lọ wọnú social media dáadáa. Bàbá ó nàka sí ẹni tí òun fẹ́ kó joyè ni iná fi Ọ̀jájá jẹ́. Ọmọ ọsàn ní kópa tiẹ̀ báyà ẹ̀, ọsàn tí ò pọ́n wà láyà ìsọ́kòólù Ọ̀jájá. Ìbá yín, ìbá yín, torí pé ọba tó dáa ní yín. Sójú mi ló ṣe lọ́yọ̀ọ́ nígbà ìjọba ẹni ẹ kéré sálàáfin. Ìgbà ìjọba tó wá kí Aláàfin lọ́yọ̀ọ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe kí Aláàfin pẹ̀lú ìtẹríba. Ó lè jẹ́ tọjọ́ orílẹ̀ rò àbí pé wọn ò tí ì gbé ìgbèkúgbè ìtànkìtàn sí yínú. Ẹ wá rí pé kábíyèsí lọ tán, ìwà tẹ́ ẹ̀wù lánàá. Ẹ dákun, ọjọ́ orí yín dọ́gba àbí Ọ̀wọ́ adé pẹ̀lú Ọ̀jájá? Mo rò pé ọjọ́ orí yín ó dọ́gba, ilé ẹ̀fì mọ́ figagbága. Ẹ̀yìn ayé Adéyẹmí Aláàfin, ẹni bàbá wa Adérẹ̀mí iná jẹ́ olùgbà. Ṣé ìjà wà, ìjà ò sí ń gbàgbà wọn.
Mo kí ẹni tó bá wò mí, mo kí ẹni tó bá padà wò mí, mo kí bàbá ṣe ń kíra ní ìkí ọgbọ́n, ìkí ìmọ̀, ìkí ẹ̀yẹ, ìkí tó lógo jùlọ ní ilẹ̀ káàárọ̀ ajíire. Mo ṣe ẹ̀làbọ̀rọ̀, ẹ̀làbọ̀yẹ̀, ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa pátápátá. Mo fẹ́ fún bàbá yìí lésì. Fídíò yìí ti jáde ṣe bí ọjọ́ 3 bọ̀, kò sáyè fún mi láti lè reply bàbá yìí. Mo ṣẹ̀ṣẹ̀ ní àyè ni. Bàbá yẹn, bàbá Ọ̀yọ́ ni bàbá yẹn. Bàbá Ọ̀yọ́ yẹn lórí fọ́nrán tí mo gbé wọlé ńsìn. So mo fẹ́ fún ní èsì fídíò ẹ̀. Mo fẹ́ fún ní èsì fídíò ẹ̀.
Bó o bá ṣe sọ̀tàn Ọ̀yọ́ táà ní sọ̀tàn Ọ̀ṣun tẹ́ ń jẹ́ orúkọ tẹ́ ń jẹ́ àwọn àṣẹ ìyàwó wa ni. Ìyàwó Ọ̀yọ́ lọ, ìyàwó Ọ̀yọ́ ní Ọ̀ṣun, ìyàwó Ṣàngó ni. Àbẹ́ ẹ̀ gbọ́tàn rí ni. Lẹ́yìn tó túmọ̀ sí pé àrífín ìfẹ́ pọ̀ o. Ẹ̀kọ́ ìgúnpá, ẹ mọ̀ fẹ́ apá níwájú Ọ̀yọ́, ìyàwó Ọ̀ṣun.
Ó wà lára nǹkan tó jẹ́ kí n fẹ́ fún bàbá yìí lésì. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀ṣẹ̀ olóòye ayò awẹ́dẹ kó tó wẹmọ kò kì í ṣe ìyàwó Ṣàngó Aláàfin. Bóyá Ṣàngó Aláàfin fẹ́ ìyàwó tó ń pè mọ́ Ọ̀ṣun, Ẹ mọ̀ pé nínú ìtàn wa, lẹ́yìn táwọn irúnmọlẹ̀ ti lọ tán, àwọn bàbá wa ń bá irúnmọlẹ̀ jórúkọ. Bóyá ara àwọn ìyàwó ẹ̀, Ọ̀ṣunfúnbí, Ọ̀ṣunkẹ́mi, Ọ̀ṣunwùmí, bóyá ó fẹ́ nínú wọn, ìyẹn bàbá wa Ṣàngó Aláàfin, bóyá ó fẹ́ ẹni tó ń jẹ́ Ọ̀yáyìnmí, Ọ̀yá bọ̀. Gbogbo àwọn ìwọ ni Ọ̀ṣun, ìwọ ni Ọya gidi gan, ojúlówó Ọya, kò bá Ṣàngó láyé, torí Ṣàngó irúnmọlẹ̀ àti àwọn Ọ̀ṣun. Tẹ bá ti ń gbọ́ ìtàn tó ń sọ pé àwọn irúnmọlẹ̀, wípé àwọn irúnmọlẹ̀ 16, wípé obìnrin kan péré ló wà láàrin wọn. Ṣàngó Ayílẹ̀gbẹ̀rún náà wà ńbẹ̀, Ògún wà láàrin wọn, Ọbàtálá wà láàrin wọn. Tó ní pé wọ́n ní wọn ò fi tọ̀ṣun ṣe nígbà tó Olódùmarè rán wọn wá sílé ayé, tó ní gbogbo nǹkan ó ń dàrú fún wọn. So ẹ rí i pé kò lè ṣeé ṣe pẹ̀lú ìtàn tó ti wà ńlẹ̀ yẹn kí Ọ̀ṣun gangan gan kó jẹ́ ìyàwó Ṣàngó, ìyẹn bàbá wa Tẹ̀là Òkò, kò ṣeé ṣe kó jẹ́ ìyàwó ẹ̀. Àwọn misinformation tí a ti ń gbé káàkiri látijọ́ nìyẹn, òun dẹ̀ ni à ń ṣe àtúnṣe. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá.
Ìyàwó Ṣàngó ìlọ̀sùn ṣe nígbà tó wá yá ẹ̀tún wá jórúkọ ìyàwó wa. Ẹ̀rù gbọ́dọ̀ lẹ́nu Mọdákẹ́kẹ́ yìí, ilẹ̀ bájà tí hùn ọmọ Ọ̀yọ́ Mọdákẹ́kẹ́ ṣe Ọ̀yọ́ gẹ́gẹ́ ni Mọdákẹ́kẹ́. Ẹ mọ̀ ṣẹ́gun Mọdákẹ́kẹ́ tí òfin kùmọ̀ pàfẹ́ Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ òfin kùmọ̀.
Bàbá ẹ̀ lójútì, tó bá yẹ pé lójútì ni, nǹkan ìtìjú ni pé Mọdákẹ́kẹ́ lọ kógun ja orírun wọn. Nǹkan tí ò dáa, tí ò yẹ kétí méjì gbọ́ ni, torí pé wọ́n ní ìgbà tí Ọ̀yọ́ ilé wó, ibi tí Mọdákẹ́kẹ́ wà lénìí, ṣé ọba láàyè òun náà ló nílẹ̀ ibẹ̀ tí Ọọ̀ni tó wà lórí àpèrè ńgbà náà tó fún àwọn Mọdákẹ́kẹ́ pé kí wọ́n settle sí. So ṣé ìtàn tó wá dáa ni pé Mọdákẹ́kẹ́ lẹ́yìn tí wọ́n fún wọn nílẹ̀ tán, wọ́n wá gbógun ti àwọn tí wọ́n fún wọn nílẹ̀? Ìtàn wo, oríire wo ni fún Mọdákẹ́kẹ́ tí Mọdákẹ́kẹ́ bá ba orírun jẹ́, kọ́ máa nítàn mọ́ pé à ibo lẹ ti ṣẹ̀ wá, wọn ò ní rí ìtàn sọ pé ibo lẹ ti ṣẹ̀ wá. Ẹ jọ̀ọ́, oríire wo ló wà ń bẹ̀, bàbá? Torí àwọn ìtàn tẹ́ ń pa yìí kò ń ṣe ìtàn tó yẹ, ìtàn tí ò yẹ ká máa pa, ìtàn tó yẹ kí tí ò yẹ ká máa rán ara wa létí mọ́, òun ni gbogbo ẹ̀yin bàbá yìí, òun lẹ̀ ń wú síta. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá yìí.
Pàfẹ́ àbí wọ́n lù ní ìlú Mọdákẹ́kẹ́, Mọdákẹ́kẹ́ òfin kù. Ẹ àfẹ́ dájà lẹ̀ ẹ pé mo ní ìwà sọ̀tàn èyí tí mò ń sọ yìí eréfèé ni wọ́n sì wá jẹ́ eréfèé tó wàláì ẹ̀dọ̀ kí ẹ̀yà ara ẹran tó lágbára ni o, ká tó pààyàn lẹ̀ ká pàtì. Ẹ dákun, ọ̀nà mẹ́ta inú ọ̀rọ̀ yẹn ló ti jọba. Ó jọba títí títí wọ́n ń pè bìkan ní Kántuga ní ẹ̀gbẹ́ Jẹ́bà. Ẹ wo ibi tí ó gbalẹ̀ lọ, ó jẹ lọ́hùn, ó jẹ ní Ọ̀rànmíyàn jẹ ọba nífẹ̀ẹ́ abẹ́ ẹ̀gbọ́n rí ni. Ẹ dákun, ẹ̀yìn Ọ̀nìrìṣà, wàláì bàbá tó dáa ni ọ́.
Ṣé ẹ rí, gbogbo wa la mọ ìtàn bàbá wa Ọ̀rànmíyàn pé wọ́n jọba ní Benin, wọ́n tẹ Ọ̀yọ́ dó, Ọ̀yọ́ Kàtúngà dó, wọ́n dẹ̀ tún padà wá sílé Ilé Ifẹ̀ láti wá jọba. Bọ̀ ṣe rí àwọn irọ́ tẹ máa ń pa pé wọ́n gbalẹ̀ lọ ilẹ̀ lọ, irọ́ ni, irọ́ ni, torí pé nígbà ìgbà tí bàbá wà láyé, àwọn ìlú ó wà láàrin wọn. Then number two, gẹ́gẹ́ bí ìtàn Ifẹ̀, Ọba Lùfọ̀n Gbógbódìrín tó rán bàbá níṣẹ́ ńgbà náà, bàbá dàbí ambassador ni. Gbogbo ilẹ̀ tẹ́ ń pariwo pé bàbá gbà yẹn, ilẹ̀ tó jẹ́ pé àwọn èèyàn wa, àwọn ọmọ káàárọ̀ àjíire ti tẹ̀dó ni, tán ti tẹ̀dó, tí wọ́n ti ń gbé ń bẹ̀, òun ni bàbá lọ ṣe bí overseer fún wọn ni. Ẹ má máa twist history, ẹ dẹ̀ má máa bà bàbá yẹn lórúkọ jẹ́ wípé ó lọ ń gbalẹ̀ onílẹ̀ káàkiri. Tó bá jẹ́ pé èèyàn kéèyàn ní Ọ̀rànmíyàn, kò ní padà di òrìṣà léèní tí gbogbo wa ń bọ̀. Olódùmarè gan ò ní immortalize ẹ̀. Olódùmarè ò kì í immortalize èèyàn burúkú. Ọ̀rànmíyàn lè ní òrìṣà tí a lè pè ní, tá a lè rán níṣẹ́, tó yẹ pé tí nǹkan kan bá ń ṣe wá, èèyàn ń wọ́mọ, èèyàn tẹ́ bá lọ sunkún ba tó máa ṣe fún yín. Ẹ má já borúkọ òrìṣà wa jẹ́ mọ́, ẹ má jẹ́ ká borúkọ alálẹ̀ wa jẹ́ mọ́, torí pé láàrin ẹgbẹ́, láàrin ọgbà, Olódùmarè ó single out Ọ̀rànmíyàn, ó padà wá jọba nílé Ifẹ̀, ó dẹ̀ di alálẹ̀. Ẹnikẹ́ni tó bá ti di òrìṣà nífẹ̀ẹ́, ó ti di alálẹ̀ gbogbo ìran káàárọ̀ àjíire. Ẹ jẹ́ ká sáré parí ọ̀rọ̀ bàbá yìí.
Ìtọ́ ń dùn mí jù ni pé ẹ fẹ́ kí òǹpìtàn kú, kẹtọ́ máa fẹ́ fi ìtàn bọ́nú tàn. Kí ló dé tẹ̀ sọ wí ilé ní abẹ́ ní ojú Lámídì? Ikú bàbá yèyé, ẹni pé bàbá kú tán, ẹ wá fẹ́ máa tún ìtàn rọ, ó ṣòro àwa òǹgbọ́tàn náà.
Ṣe é rí, Kí bàbá tó kú lèmi yìí ti ń debunk pé Odùduwà wá láti Mẹ́kà. Tán ti ń sọ pé Odùduwà wá láti Mẹ́kà, ó ti pẹ́. Odùduwà ò bí ọmọ méje, tó bí Ọ̀kànbí tó lọ́mọ méje, ó ti pẹ́. Ẹ lọ sórí íńtánẹ́ẹ̀tì, ẹ rí gbogbo history yẹn ti wà pípẹ́. So kò ń ṣe pé bóyá lẹ́yìn tí bàbá lọ tán náà ṣe ń sọ ọ̀rọ̀ tó tún ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta èèwọ̀n ló bring it out. Ìgbà ní ìṣojú ayé bàbá ni gbogbo wa ti ń debunk history yẹn. Wọ́n ti ń debunk history yẹn, wọ́n ti ń debunk history yẹn tipẹ́ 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 tipẹ́. Tẹ bá dẹ̀ rí àwọn babaláwo, wọ́n máa sọ fún yín pé ìtàn yẹn ò correct, pé Ifá ò sọ. Babaláwo ò ever gbà. Yàtọ̀ sí pé bọ́n ṣe fún wa ní education, àwọn babaláwo ò gbà yí pé Odùduwà wá láti Mẹ́kà. Then Odùduwà bímọ tó pọ̀ tó ní history. So ìtàn yẹn, wọ́n believe pé bíi pé bóyá àwọn colonial master ni wọ́n manipulate history yẹn tó create ẹ̀. Ìtàn yẹn, ìgbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ research bíi 10 years ago ni mo gbọ́ pé wọ́n ní wọ́n ló ti pẹ́ tí wọ́n ti ṣe meeting àwọn council of elders, wọ́n ti jù tàn yẹn sí dustbin. Bàbá Adéyẹmí wà láyé ńgbà yẹn. So pé àti bàbá ò sí láyé mọ́ ló yẹ náà ṣẹ̀ wá ń sọ̀tàn. Irọ́ ni, kò rí bẹ́ẹ̀. Ok.
A sọ fún yín pé Ọ̀yọ́ náà yóò máa jẹ́ aṣíwájú sì ni wá. Wọ́n ní ìpàkọ́ nílé ìyá, iwájú nílé bàbá, iwájú lọ̀yọ́ o. Ọ̀yọ́ tó jí, wọn ò mọ̀ pé ní ìfẹ́ tó jí níbi tí
Ẹ tún sọ̀rọ̀ kan sí ẹni wọ́n sọ pé ìpàkọ́ nílé ìyá, iwájú nílé bàbá. Ok, bó wà nílé bàbá Ọ̀yọ́? Bó nílé bàbá Ọ̀yọ́? Bó nílé bàbá Ọ̀yọ́? Bó náà ti bí Ọ̀rànmíyàn? Bó nílé bàbá ẹ̀? Ṣé Ọ̀yọ́ ni bàbá Ọ̀rànmíyàn ni àbí kì í ṣe Ilé Ifẹ̀ ni? Torí Ọ̀rànmíyàn lágbolé nífẹ̀ẹ́, wó bí ọmọ sífẹ̀, àkọ́bí wà ń fẹ̀ kó tó lọ Bìní, kó tó lọ sí, kó tó wá bí Àjàká. Ó ti bí Akínbọ́barẹ́ kó tó lọ sí, kó tó bí Ọwọ́míká, kó tó bí Àjàká, kó tó bí Ṣàngó.
Àwọn òyìnbó tí ń kọlà Ọ̀yọ́, ẹ wádìí ẹ̀ ni Ọ̀yọ́ tó jí ń bẹ.
Ọ̀yọ́túnjí tó wà l'Amẹ́ríkà yẹn kì í ṣe Ọ̀yọ́ ló tẹ̀bẹ̀dó. Ẹ má máa twist history, ẹ má máa twist history. Ṣé nítorí tiyín mo máa gbé fídíò homecoming Ọlọ́yọ̀túnjí àkọ́kọ́, máa gbé sí péjì mi recently. Mo fẹ́ gbé jáde tipẹ́tipẹ́, but máa post ẹ̀. Àwọn yẹn kàn sọ ra wọn ní Ọ̀yọ́túnjí ni, torí pé wọ́n sọ pé ìgbà tí màá yẹn tẹ̀fá, òrìṣà orí ẹ̀ Ṣàngó ni. So wọ́n wá sọ pé bo ni Ṣàngó ti wá, wọ́n wá sọ pé Ọ̀yọ́. Bó ṣe sọ ìlú ẹ̀ after Ṣàngó nìyẹn. Kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀yọ́, kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀yọ́, torí ẹni tí ó tẹ Ọ̀yọ́túnjí dó, bàbá wọn, 1740 òun ni wọ́n ti gbé lẹ́rú lọ sí Amẹ́ríkà. Ọba dẹ̀ ni ọba, òun ni wọ́n ṣe máa ń pera wọn ní king. Ọba ìlú ni tí wọ́n gbé lẹ́rú láyé àtijọ́. So kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀yọ́. Ọba ìlú tó lọ sóko ẹrú ni, so kò ní nǹkan kan ṣe pẹ̀lú Ọ̀yọ́. Mò ń gbọ́ yín.
Ní Amẹ́ríkà, ẹ gbọ́dọ̀ rí àbí kí ó kúrò nítàn. Wọ́n wá ń ṣe ọdún Ọ̀yọ́, ẹ dákun, wọ́n wá ń ṣe ọdún Ṣàngó lọ́yọ̀ọ́. Ẹ ti gbọ́ rí, ẹ wá mọ̀yún kámútì.
Ẹ wọ́n ń ṣọdún Ṣàngó kò síbi náà kì í ti ṣọdún Ṣàngó. Ó kàn jẹ́ pé tọ̀yọ́ wà mọ́ popular ni. Kò sí ìgbà tèmi kéré, ọdún méjì mo like jù, Ṣàngó àtògún. Ọdún méjì tí mo like jù nìyẹn. Tí wọ́n ṣìgbà tí mo kéré, tí yàrá bá ń sán, ìyá bàbá mi máa kúnlẹ̀, á máa kí Ṣàngó ni. Bẹ́ẹ̀ ni. So wọ́n ń ṣọdún Ṣàngó bọ́nà kí ti ṣọdún Ṣàngó, kò síbi tó ń ṣọdún Ṣàngó. Tọ̀yọ́ popular torí pé oṣù Ṣàngó òun ni àwọn ọba Ọ̀yọ́ ń dá, òun náà ń dó. Òun ló fà á tó fi jẹ́ pé ó jẹ́ kí ọdún Ṣàngó wà more popular ní Ọ̀yọ́ ju anywhere lọ, bọ̀ kò síbi kan tí ń ṣọdún Ṣàngó.
Ìyànnà náà ń bẹ́ẹ̀, omi ń bẹ́ẹ̀, ọtí wà o. Inú omi lọ títí jáde, ṣùgbọ́n gbà tí ọtí yóò dọ̀tí, ẹ̀ dákun, iṣẹ́ ló ṣe o. Pé bó ṣe mọ mi ló ṣe mọtí, ọ̀kọ́ pa o, Ọ̀yọ́ yóò pọ̀ ju omi lọ o. Lè tó túmọ̀ sí pé iṣẹ́ ńlá ni ọtí ṣe kó tó da lágbára. Ẹ má pa ìtàn kíkà mọ́. Ẹni tí ó bá jọyè kóyè, ìtàn kíkà ní ọ̀pá. Ìbá kábíyèsí ọba wa lónìí ní Ifẹ̀, ẹ ti gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́ ni? Ẹ lọ wọnú social media dáadáa. Bàbá ó nà ká sí ẹni tí òun fẹ́ kó joyè ni lórí fi Ọ̀jájá jẹ́.
Irọ́ lẹ̀ ń pa. Bàbá kọ́ ló nàka sí Ọ̀jájá pé kó joyè. Ẹ lọ padà gbọ́n, ẹ lọ gbé fídíò tí bàbá sọ níbi nígbà tí Ọ̀jájá ń ṣe 5 years coronation. Bàbá ní Ìgbà tí wọ́n fẹ́ joyè, àwọn send gazette family bàbá tí bàbá gan ò mọ Ọ̀jájá. Ṣẹ́ni tẹ́yọ̀ ò mọ̀ ló fẹ́ dàn kà sí pé kó joyè? Bàbá send pé ẹbí báyìí ló kàn, nǹkan tán láwọn send nìyẹn. And definitely náà, gazette yẹn náà máa wà ní state government, but bàbá send ẹ̀ but pé bàbá ló kàn nàka pé ọ̀kan fún Ọ̀jájá joyè, irọ́ nìyẹn, ẹ mú kúrò.
Ọmọ ọsàn ní kópa tiẹ̀ báyà ẹ̀, ọsàn tí ò pọ́n wà láyà ìsọ̀kò lù. Ọ̀jájá, ìbá yín, ìbá yín tó pé ọba tó dáa ní yín sojú mi ló ṣe lọ́yọ̀ọ́ nígbà ìjọba ẹni ẹ kéré sálàáfin. Nígbà ìgbà ìjọba tó wá kí Aláàfin lọ́yọ̀ọ́, ẹ wo bẹ́ẹ̀ ṣe kí Aláàfin pẹ̀lú ìtẹríba. Ó lè jẹ́ tọjọ́ orílẹ̀ rò àbí pé wọn ò tí ì gbé ìgbèkúgbè ìtànkìtàn sí yín nú.
Wọn ò gbìgbìkúgbì, wọn dẹ̀ tàn sínú kábíyèsí dìsìn. Wọn ò gbìgbìkúgbì, wọn ò tàn sínú kábíyèsí dìsìn. Ọ̀jájá jẹ́ ọmọlúàbí ni. Nígbà tí bàbá ń ṣe 45 years thanksgiving wọn, ṣe ní Baptist ní ṣé Baptist Church ni wọ́n pè ní Ọ̀yọ́, Ọ̀jájá kó 100 ọba ló kó lọ, ló kó dání lọ síbẹ̀ láti lọ yẹ́ bàbá sí. Ó surprise bàbá. Ìgbà tí Ọ̀jájá lọ yẹ́ bàbá sí, bàbá náà tún dìde gẹ́gẹ́ bí bàbá náà tún yẹ́ Ọ̀jájá sí, torí bàbá náà mọ̀ pé àpèrè tí Ọ̀jájá jókòó sí, àpèrè àwọn baba ńlá òun ni. Bàbá mọ̀ tán, bàbá mọ̀ pé 401, ọ̀kànlérúgba, ọ̀kànlérúgba irúnmọlẹ̀, ọ̀kànlérínwó irúnmọlẹ̀, pé Ọ̀jájá ni ọ̀kànlérínwó yẹn, òun náà ni ọ̀kànlérúgba yẹn. Tẹ́ ẹ̀ bá mọ̀, à ń educate yín.
Ẹ wá rí pé kábíyèsí lọ tán, ìwà tẹ́ ẹ̀ wù lánàá, ẹ dákun, ọjọ́ orí yín dọ́gba àbí ọwọ́ adé pẹ̀lú Ọ̀jájá? Mo rò pé ọjọ́ orí yín ó dọ́gba, ilé ẹ̀fì mọ́ fi gbàgbága. Ẹ̀yìn ayé Adéyẹmí Aláàfin, ẹni bàbá wa Adérẹ̀mí inú ọjọ́ lùgbà.
Bàbá ẹ̀ sòótọ́ ṣẹ́rí, ẹ̀ sòótọ́ rárá. Ṣé èmi tí mò ń sọ̀rọ̀ yìí nísìnyí, àwọn ará Ọ̀yọ́ ń pè mí pé alábòsí ni mí. Ẹ̀yin Ọ̀yọ́ lẹ bẹ̀rẹ̀ wàhálà yìí. Wọ́n choose Aláàfin Ọ̀wọ́adé jẹ́jẹ́, inú gbogbo wa ń dùn. Mo wà lára àwọn tó ń post Aláàfin pé Aláàfin, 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 tínú wa ń dùn. Ààrẹ Almoruf tó jẹ́ ọmọ yín, wọ́n jáde lórí social media, ó dẹ̀ wọ́n ọ̀nà Ọ̀jájá pé kò gbọ́dọ̀ pera ẹ̀ lólórí aládé mọ́, pé olórí ọba ti dé. Mo ṣe fídíò ńgbà yẹn, mo caution Ààrẹ Almoruf. Ààrẹ Almoruf jáde, ó ṣe fídíò of apology. Lẹ́yìn ìgbà yẹn, Ààrẹ Almoruf tún jáde, ó tún ṣe another video. Mo tún ṣe fídíò, mo sọ fún Ààrẹ Almoruf, mo ní pé ṣe rí nǹkan tẹ́ fẹ́ dálẹ̀, ọwọ́ yín ò ní ká. Ṣe fẹ́ sọ, ṣe fẹ́ fún ọba yìí ní problem? Ṣe mọ̀ pé nǹkan tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ yìí, táwọn bloggers bá gbé, kò ní dáa. So ṣé Ọ̀jájá ló wá bẹ̀rẹ̀ bẹ́yẹn? Every other person kàn fi pé kò right láti máa insult Ọ̀jájá. Òun ni gbogbo àwọn concerned people fi jáde. Yes, lẹ́ẹ̀ni wọ́n ń sọ̀sọ́kùsọ pé wọ́n sponsor àwọn blogger. Ṣé bàbá wa Aláàfin Ọ̀wọ́adé, ṣáwọn náà ló rán Ààrẹ Almoruf níṣẹ́ pé kán lọ wọ́n ọ̀nà Ọ̀jájá ń gbà yẹn? Ṣáwọn ló rán wọn níṣẹ́, àbí ó wu Ààrẹ Almoruf lọ́kàn táàrẹ Almoruf tó fi wọ́n ọ̀nà Ọ̀jájá pé kó má pè rẹ̀ lórí aládé mọ́? Mo fún yín l'assignment, bàbá. Íńtánẹ́ẹ̀tì ò kí ń gbàgbé ọ̀rọ̀. Ẹ lọ mú fídíò ẹnikẹ́ni tó sọ̀rọ̀ sí Aláàfin Ọ̀wọ́adé kó tó yàtọ̀ sí ṣáájú àkókò tí Ààrẹ Almoruf tí wọ́n fi wọ́n ní kábíyèsí. Tẹ bá ti rí ìgbà yẹn, lẹ máa blame Ọ̀jájá pé Ọ̀jájá fìgbàgbà. Lẹ́yìn tó bá yẹ pé Ọ̀jájá ń figbàgbà nígbà tí kábíyèsí wa Aláàfin Ọ̀wọ́adé táwọn àtọ̀jájá pàdé ní l'Àbújá, ṣèbí Ọ̀jájá jókòó ni? Ìgbà tí ikú bàbá yèyé débẹ̀, ṣèbí Ọ̀jájá dìde tọ́jọ́ kíra wọn? Ṣèbí lẹ́yìn ìgbà yẹn wọ́n tún pàdé ní meeting l'Àbújá, bóyá ilé Èkó dẹ̀ ni, ṣèbọ́n jọ kíra wọn? So kí wá ní Ọ̀jájá wá fi gbàgbà ń bẹ̀? Àwọn èèyàn yín tí wọ́n ń ṣe oríṣiríṣi fídíò, tó ń pe Ọ̀jájá ní crocodile, tí wọ́n ń pè lóríṣiríṣi orúkọ, ẹ rí àwọn yẹn caution. So ẹ fi pé tí ẹ bá sọ̀kò sílé bàbá èèyàn kan, ẹ rò pé àwọn tó wà nílé yẹn wọn ò ní sọ̀rọ̀? Tó kò yẹn bá ti pọ̀ jù, wọn ò ní sọ̀rọ̀. Irú fídíò tẹ́ ń ṣe yìí, àwọn ọmọ tí yín ló yẹ kẹ́ warn. Tẹ́ bá warn wọn pé ó tó gẹ́, kọ́ má sọ̀rọ̀ mọ́.
So táwọn náà bá bẹ̀rẹ̀ sí í ṣe dáadáa, àwọn èèyàn ò ní, kò sẹ́ni tó máa tún jáde. Gbogbo wa la fẹ́ kí peace reign. Mo sọ nínú fídíò mi gbà yẹn pé ṣé ẹ fẹ́ kí Aláàfin àti Ọ̀jájá kan jọ ṣiṣẹ́ pọ̀? Because inú everybody ń dùn pé Aláàfin young, Ọ̀jájá young, these people kan ṣiṣẹ́ pọ̀ kí ilẹ̀ káàárọ̀ oòjíire kó lè move síwájú. But ìgbà tá a tó tẹ́ pé ìjà àgbà, supremacy, òun ni wọ́n fi bẹ̀rẹ̀ wípé kọ̀jájá má pera wọn lólórí ọba mọ́, olórí ọba ti dé. Àwa kẹrẹ eléyìí ń sọ̀rọ̀ pé wọ́n fẹ́ change ìtàn. Kò sí àfi ọmọ àlè tó bá jẹ́ pé Mali ni bàbá ẹ̀ ti wá, àbáwọn tó jẹ́ pé wọ́n wá láti Niger, àbáwọn tó wá láti, kí lorúkọ ẹ̀, tó wá láti Mali, Niger, Sudan, kí tún ni Senegal, àwọn mùsùlùmí tó gbẹ́sìn wá tó wọ́n naturalize, àwọn nìkan ṣoṣo ni ò ní history. But gbogbo ẹni tó bá yẹ pé ìpìlẹ̀ ni wá, Ifẹ̀ ni orírun gbogbo wa. Gbogbo wa la dẹ̀ mọ̀ pé orí àpèrè tí Ọ̀ọ̀ni jókòó sí, òun ni àpèrè tó ga jù lọ. Kò dẹ̀ sí ẹni tán bí dáa nínú wa tó ní right àti query pé ta ló ń jókòó sórí àpèrè yẹn, torí àwọn baba ńlá wa tó gbà fún ìdílé yẹn láti máa jẹ ọba ń bẹ̀, orí wọn ò kú láti ayé àtijọ́. Culture tó ti wà, tradition tó ti wà for years táwa ò mọ̀, torí òyìnbó ló dé tó wá create date fún wa, àwa ò ní date. Tradition yìí ti wà for years, tó dẹ̀ ti wà, tó dẹ̀ yẹ pé tífá ti fọwọ́ sí, tí gbogbo Ilé Ifẹ̀ gbà fún. Àràbà Ifẹ̀ á wórí fún ọba ẹni tó jọ àrólé Ọbàtálá, àrólé Ọ̀rànmíyàn á wórí fún àrólé Odùduwà nífẹ̀ẹ́. Ẹ̀yin Ọ̀yọ́ ṣẹ̀ṣẹ̀ wá sọ pé àwọn tó wà ńbẹ̀ yẹn kọ́ ló yẹ kó jókòó síbẹ̀ mọ́. Wọ́n ń ṣe bẹ́ẹ̀ because ẹ fẹ́ fún entire ọmọ káàárọ̀ oòjíire, ẹ fẹ́ fún wa léèwọ̀ jẹ ni, ẹ fẹ́ fún wa léèwọ̀ jẹ ni. Èèwọ̀ tá a jẹ ló sọ wá débi tá a wà lénìí. Èèwọ̀ tẹ́yìn Ọ̀yọ́ fúnra yín jẹ náà ló sọ yín débi tẹ́ wà lénìí, torí àwọn nǹkan tí bàbá yín Ọ̀rànmíyàn ní kẹ́ máa ṣe, ẹ̀ ṣe mọ́, ẹ ṣe, ẹ dẹ̀ lè play game. Òun ni mo ṣe sọ pé àsìkò tó fún Aláàfin Ọ̀wọ́adé kán lọ sílé Ifẹ̀, kán lọ ṣàtúnṣe, kán lọ bá ẹ̀gbọ́n wọn Ọwá Ìrèdùnmí. Erédùnmí wà ńbẹ̀, àwọn olórí ẹbí wọn nílé Ifẹ̀, àwọn ni ó ń ṣojú Ọ̀rànmíyàn lóde ayé bí àwọn ṣe so. Kí wọ́n lọ sí ilé bàbá wọn, kí wọ́n lọ ṣorò ilé fún wọn, kí wọ́n lọ connect mọ́ orísun wọn padà, kí ògo ẹ̀yin Ọ̀yọ́ kó lè padà, torí gbogbo ògo tẹ̀yin Ọ̀yọ́ ń sọ ń sìn, ògo orí social media ni o, ògo social media ni. Ọ̀yọ́ ló ní gbogbo ilẹ̀, ilẹ̀ mélòó lẹ ní? Aláàfin ni ó ní gbogbo ààfin. Mélòó ni ilé ọba ló ń jẹ́ ààfin? Ààfin wo ni Aláàfin ti fẹ́ lọ pàṣẹ? Aláàfin gbà ṣàkọọ́lẹ̀ látọdún wo? Those are old glories, those are old glory. So wọ́n ní nǹkan tó bá gbà òun ní ká máa fún. So mo ṣe máa ń sọ fáwọn èèyàn pé wọ́n ní wàhálà, mo ní kò síjà, àtúnṣe lọ́lọ́run ṣe lọ́wọ́. Kábíyèsí gangan gan lọ̀rọ̀ wà lọ́wọ́ wọn sìn. Wọ́n lọ sífẹ̀, wọ́n lọ ṣàtúnṣe, wọ́n lọ sílé bàbá wọn, wọ́n lọ sí ibi tí bàbá Ọ̀rànmíyàn wọlé sí, wọ́n lọ ṣe gbogbo necessary thing bẹ́ẹ̀.
Àṣírí padà tún kù o.
Ọ̀rọ̀ tá a fẹ́ sọ, tá a pẹnu sọ.
Ọ̀rọ̀ tá a fẹ́ sọ, tá a ń pẹnu sọ, tẹ́ wò pé fẹ́ máa bá wa fà á. Màá mẹ́rìí wá.
Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́.
Bọ́ńkálùkù ṣe jẹ́ nílé Ifẹ̀. Àmọ́ ká tó máa mẹ́rìí, bàbá yìí wọ́n ti sojú abẹ́ ń kó. Ẹ̀yin ọmọ Ifẹ̀ àtẹ̀yin tẹ́ ń defend Ọọ̀ni Ifẹ̀, ẹ wá jáde defend ọ̀rọ̀ tí bàbá yìí sọ. Gbogbo wa la mọ̀ tán. Ẹ kàn ní bọ́ sórí ayélujára kẹ́kàn máa gbó hányà hányà hányà. Ẹ wá believe pé ẹ fẹ́ àwa Yorùbá tá a jẹ́ Yorùbá mọ̀ pé ẹ fẹ́ràn wa láti dáadáa. Àwa tá a jọ Ọ̀yọ́ sẹ́ẹ̀rí, gbogbo àwọn tó jẹ́ Ọ̀yọ́ State àbí tí wọ́n jẹ́ ọmọ Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́, tí wọ́n mọ̀ pé Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́ lọ́tẹ̀lú wọn dé, tí wọ́n ń support yín, torí àtẹnujẹ ni. Àwa gangan mọ̀ pé ẹ fẹ́ràn wa. Àwa Ọ̀yọ́ kò sóko tẹ́ ẹ pé wa, ó lè jẹ́ pé kò sí development kankan lọ́dọ̀.
Ju tí Ọ̀yọ́ plan kalẹ̀ àti gbogbo ibi tí Aláàfin Ọ̀yọ́ jagun dé, gbogbo ibi tí development Aláàfin Ọ̀yọ́ dé ní gbogbo yín jẹ.
Gbogbo àwọn ọmọ yín gbọ́dọ̀ yín náà, ọ̀dọ̀ wa ṣáàjì bí gbogbo wọn máa ń kó wa náà, ẹni wọ́n padà sọ́dọ̀ yín, káwa náà tó sọ́dọ̀.
Ṣé orí ó yẹ kí n tiẹ̀ fún ẹ lésì? Ọdún wo gan l'Aláàfin Ọ̀yọ́ yẹn jagun dé ọ̀dọ̀ wa tó fi jẹ́ pé development tó wà lọ́dọ̀ wa, Aláàfin Ọ̀yọ́ ló ṣe? Ṣé Aláàfin Ọ̀yọ́ jẹ́ pé Ọ̀yọ́ ilé gan ó wó, wọn ò lè rí develop, àwọn ló wá lọ ń develop ìlú káàkiri ẹ́ tí wọ́n gba Ọ̀yọ́ ilé jẹ́, tí àwọn Ọ̀yọ́ ò dẹ̀ tún Ọ̀yọ́ ilé ṣe láti bíi 200 years, wọn ò rí tún ṣe, àwọn ló wá lọ ń develop ilẹ̀ káàkiri. Ó dà pé ẹ ò mọ nǹkan tó ń sọ, Àmọ̀tẹ́kùn, ò mọ nǹkan tó ń sọ. Tó bá dé ọ̀dọ̀ bá dé tó bá dé tó bá dé tó bá dé tó bá jẹ́ kí n tẹ̀ fún lẹ́sàn, tó bá dé Kàrẹ́, tó bá mọ àwọn ará Ọ̀yọ́ tó kún gbogbo ìlú nílẹ̀ yìí, àwọn ló ń tẹran? Kì í ṣe àwọn Ọ̀yọ́ ló ń tẹran ni. Tó bá dé Ondo State, tó bá dàkúrẹ́, tó bá dé Ìdànrè, tó bá dé Oǹdó, kò wá bá àwọn Ọ̀yọ́ ńbẹ̀. Àwọn Ọ̀yọ́ kọ́ ló ń tẹran káàkiri ńbẹ̀? Sọ pé gbogbo èèyàn ń sá láti ọ̀dọ̀ wa, wọ́n ń sá wá sọ́yọ́ ni mò ń ṣàlàyé fún ẹ yìí. Wọ́n ń sá wá sọ́dọ̀ wọn, á ṣàlàyé fún ẹ. So àwọn wo ló máa bá tó ń tẹran, tó jẹ́ alápàtà all over lẹ́kọ̀ọ́ ní gbogbo ẹ̀? Ṣe báwọn ọmọ Ọ̀yọ́ ni àbáwọn ọmọ Ọ̀yọ́ kọ́? Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí Ọ̀yọ́ wá gẹ́gẹ́ bí Lagos State tí gbogbo ayé ń sá lọ tán ti lọ, táwọn èèyàn máa sọ pé wọ́n fẹ́ lọ sórí rẹ̀. Ẹni mélòó ló máa kàn jí gbàpọ̀ ẹ̀ lọ́jọ́ kan tá lóun sá lọ sọ́yọ́? Ìbàdàn ò kì í ṣọ̀yọ́ o. Ọ̀yọ́ ìlú ló ń jẹ́ Ọ̀yọ́. Wọ́n tẹ Ọ̀yọ́ dó ní ìlú ló ń jẹ́ Ọ̀yọ́. Get it to your brain. Ọ̀yọ́ State yàtọ̀ sọ́yọ́. Ọ̀yọ́ State, wọ́n fi Ọ̀yọ́ pé orúkọ gbogbo state yẹn ni. Ondo State ò kì í ṣe Ondo. So ara àwọn màkàrúrù tí àwọn colonial master ṣe náà nìyẹn. Kó tó di pé colonial master dé, kò sí nǹkan tó ń jẹ́ Ọ̀yọ́ State àti ẹ̀ní state. They are all colonial creation. O ò dẹ̀ lè máa fi colonial creation kó o máa fi suppress originality. Ibi táwa dúró sí nìyẹn. Jẹ́ kí n sáré gbọ́ ọ̀rọ̀ yìí. Mo ti wo fídíò yìí tán, but màá play díẹ̀, àwa fún ẹ lésì.
Wa náà. Àmọ́ báyìí, ẹ wá gbọ́ àṣírí bí Ọọ̀ni Ifẹ̀ ṣe jẹ́ nílé Ifẹ̀. Ẹ wá sọ fún wa, nínú Aláàfin Ọ̀yọ́ àti Ọọ̀ni Ifẹ̀, tágangan ló lórí ìtẹ́, tágangan ló lórí àpèrè? Àyẹ̀sẹ̀ ń bọ̀ ní ẹ lọ gbé jẹ́.
Ọ̀run tó lórúkọ ìyá tó bí Ọọ̀ni ọ̀run tó ni. So tó bá yá àti máa sọ̀rọ̀ níbẹ̀.
Ta ni àgbà láàrin Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́?
Ọọ̀ni ló kéré jù ní gbogbo wọn. Nígbà tí ṣé àwọn ọmọ Odùduwà sí bàbá wọn, nígbà tó Odùduwà kú, wọ́n ránṣẹ́ sí wọn pé kí wọ́n wálé o, wọ́n lè yan ẹni tó máa wà nípò. Tó bá pe eléyìí, alóhùn ti tẹ̀lú, kò sẹ́ni tó wá. Wọn sí Odùduwà, kò sọ́mọ Odùduwà tó lọ sílé Ifẹ̀ lọ sí bàbá ẹ̀. Wọ́n fi lọ gbé ọmọ ẹrú yẹn. Láyé àtijọ́, wọn kì í ka ọmọ ẹrú.
Bí tó máa ti mọ̀ pé bàbá ṣé irọ́ goróyè àbí fi irọ́ gan lẹ́yìn mú, àbí kí ló lóun jẹ́ irọ́ goróyè, irọ́ lè yí mú tó lóun jẹ́ yẹn, wọ́n ti mọ̀ pé irọ́ ni máa yẹn pa. Ṣé irọ́ goróyè, ṣé bàbá yẹn ṣó wà láyé? Ṣé wà láyé ńgbà tí Odùduwà wà láyé? Tẹ́ ń sọ ìtàn yẹn bẹ́ẹ̀ ni kó ṣojú yín. Then number two, ibi tí mo fẹ́ debunk irọ́ yín ni o. Nínú tradition wa, Ifá máa ń sọ pé ìbí òjù bí bá ṣe bí ẹrú la ṣe bí ọmọ. So because láyé àtijọ́, wọ́n máa ń kó ọba, wọ́n máa ń kó ọba lẹ́rú. Wọ́n bá lọ kógun jàlú, wọ́n lè gbé ọba ìlú yẹn kán sọ dẹrú, wọ́n kó àwọn ọmọ ọba kí wọ́n sọ wọ́n dẹrú. So nǹkan tí mo try láti sọ fún yín ni pé, so ẹrú ò kì í ṣe nínú Ifá bọ́n ṣe sọ fún wa, ẹrú gan ó máa ń jẹ ọba nílùú míì. Ẹrú, yes, tó jẹ́ pé ọmọ ọba ni, ẹrú máa ń padà di ọba. Ọmọ ọba ni tí wọ́n gbé lẹ́rú. Ifá dẹ̀ máa sọ pé ẹrú yẹn gangan gan òun ni kó jọba. Tí Ifá bá dẹ̀ sọ pé ẹrú yẹn ni pé kó jẹ ọba, nígbà tó bá máa trace ẹrú yẹn, ó máa padà wá láti ilé ọba. Eléyìí tẹ́ sọ pé láyé àtijọ́ wọn kì í respect ẹrú ni mò ń ṣàlàyé fún yín. Ọba míì ó lè máa ní ojú Ọlọ́run fọ́mọ. Ifá máa sọ pé ìkan nínú àwọn ẹrú ẹ̀ ni kó fi ṣàyà. Tán bá bẹ̀rẹ̀ sí lé ìbò Ifá yẹn títí títí, Ifá máa pick kan bẹ̀. So Ifá, ẹni tí Ifá pick yẹn, kábíyèsí máa sọ di olórí ni. Irọ́ yín pọ̀ gan, irọ́ yín pọ̀ gidi gan, wípé ọmọ ẹrú, pé ọmọ ẹrú ò kì í, ọmọ ẹrú láyé àtijọ́, irọ́ lẹ̀ ń pa. Kò sí nínú àṣà wa. Christian yín, ẹ̀ mọ́fá.
Ìyẹn bàbá Irọ́lẹ́yìí mú ni mò ń ṣàlàyé yìí o. Ẹ ò mọ Ifá, Christian ni yín, Christian ni yín. So another irọ́ tẹ́ ẹ tún pa ni pé nígbà tí Odùduwà lọ, àwọn bàbá wa sọ fún wa pé ṣe l'Odùduwà wọlé. Nǹkan tí Ifá ń sọ fún wa nìyẹn, wípé Odùduwà nígbà tó dọbẹ̀ Àgbáńrè, ó wọlé ni. So nígbà tó Odùduwà lọ síbi Àgbáńrè, Ifá sọ fún wa pé ó wọlé. Ifá ò sọ fún wa pé Odùduwà ó kú, tí wọ́n ní ránṣẹ́ sáwọn ọmọ ẹ̀ kiri pé wọ́n wá ṣe òkú ẹ̀. Bọ̀ tó bá jẹ́ pé lóòótọ́ ni, báwo lèèyàn ṣe máa bímọ tó máa kó adé fáwọn ọmọ ẹ̀ pé kán lọ tẹ̀lúdó, tán dẹ̀ máa wá ránṣẹ́ sáwọn ọmọ yẹn pé à, bàbá yín ti jọ́ lọ́hùn nípe o, kẹ wá fún bàbá yín ní last respect, kí gbogbo wọn á sọ pé à, àwọn ò lè wá o, torí pé àwọn ti ní kingdom wọn? Ṣé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ṣó ṣe ń gbọ́ létí? Ìyẹn bàbá Irọ́lẹ́yìí mú ni mò ń tà láti sọ yìí o, tó yẹ pé gbogbo ìran yín kò sí èyí tó máa ń true àti rọgòróyè. So tó bá tẹ̀ jẹ́ pé Àmọ̀tẹ́kùn fẹ́ gbéyàn, kó ṣerú yín ló yẹ ká Àmọ̀tẹ́kùn wá present. Ṣó make sense? Ṣọ́rọ̀ tẹ́ sọ yẹn ṣe ń gbọ́ létí? Ẹ́ kéèyàn bí ọmọ, bàbá yẹn ló fún yín ládé tó ní gbogbo yín lọ tẹ̀lúdó. Ẹ ó wá, wọ́n wá sọ pé ó ti jọ́lọ́run nípè gbogbo yín, gbogbo wọn wá sọ pé rárá o, àwọn ò ní wá síbẹ̀. Ṣe ti rí pé irọ́ lẹ̀ ń pa? Ẹ jẹ́ kí a gbọ́rọ̀ bàbá Irọ́lẹ́yìí mú gbọ́.
Sí ìkọ̀ọ̀kan wọn kà mú wọn, nǹkan tó fi ń reject ẹ̀ nìyẹn.
Tọ́bí jẹ́ ti.
Bẹ́ẹ̀ ló wà lẹ́nu wa náà.
Tọ́bí jẹ́ ti.
Ẹ ọdún fẹ́ pé kì í ṣe ọmọ Odùduwà. Wọn kì í kà á mọ́ ọmọ ẹrẹ ní ẹrú, wọn kì í kà á mọ́ ọmọ ọba. Ìgbà tó wà lẹ́ni tó wá sílé tó bá fẹ́ bọ́ sápèrè bàbá wọn lọ níbẹ̀rẹ̀. Wọn ṣe Ọ̀rúnmìlà náà wá, ìyẹn tẹ̀ wá sí ní tiẹ̀, ó jẹ́ oyè ńbẹ, kì í ṣọ̀ni Odùduwà ni. Ọlọ́fin Àdùmílà, Odùduwà ọjọ́ ni gbogbo wọn pariwo pé Odùduwà ni Ọlọ́fin Àdùmílà ni Odùduwà jẹ. Ẹ lọ bá bu ẹ kẹ ọjọ́ kẹ bá bọ̀ kẹ wá interview mi.
Olódo first class nìyẹn, ẹni kan lọ Google ẹ̀, nǹkan tó ń sọ sórí information. Ẹ ọ̀pẹ́ yìí náà lẹ ti yẹgi múra yín lẹ́sìn pé Samuel Johnson, ìwé Samuel Johnson pé fake ni. Ibẹ̀ náà orí Google náà lẹ́dẹ̀ tí ń ka ìtàn tẹ́ ń sọ. Ẹ lọ gbàtàn nílé Ifẹ̀ o. The same ẹ̀yin náà lẹ sọ o nínú last kìíní yìí, mi kàn nílé play ẹ̀ débẹ̀ ni o. So kí ni mò ń gbìyànjú láti sọ ni pé ẹ ní pé Odùduwà ò jẹ́ Ọọ̀ni. Kí lẹ mọ̀ tó ń pè lọ́ọ̀ni? Kí lẹ ń pè lọ́ọ̀ni? Ọ̀gẹ̀nẹ̀ ní èdè Bìní, òun náà pè lọ́ọ̀ni. Ọ̀ọ̀ni tó bá ní Ọọ̀ni òrìṣà, tó bá tẹ̀ pọ́ mọ́ Àkúrẹ́ ni yín, ẹ lo ọpọlọ yín. Kí ni wọ́n ń pè lọ́ọ̀ni? Ọọ̀ni òrìṣà. Ẹ it's just a living deity. Ẹni tó pé òrìṣà ni ìtumọ̀ ẹ̀ nìyẹn. Tó ẹ tó Odùduwà ò bá wá jẹ́ Ọọ̀ni, kí ló Odùduwà wá jẹ́? Tó Odùduwà ò bá jẹ́ Ọọ̀ni òrìṣà, kí ló Odùduwà fẹ́ jẹ́? Ẹ tí Odùduwà ò bá jẹ́ Ọọ̀ni òrìṣà, kí ló Odùduwà jẹ́? Ẹ Ọọ̀ni kì í ṣọ̀ọ̀ni. You are just reading lamba. Àwọn Ọ̀yọ́ tí wọn ò gbọ́ èdè Ilé Ifẹ̀, ẹ̀dẹ̀ ń bá wọn túmọ̀ nǹkan tí wọ́n ń sọ. Ọ̀ọ́nilẹ̀, ẹni tó nílẹ̀ tó jẹ́ òrìṣà ló ìtumọ̀ Ọọ̀ni. So what nonsense, irọ́ kátikàti wo lẹ̀ ń sọ? Pálapàla ìlú àpàlà. Ẹ jẹ́ kí n gbọ́, kí n fún bàbá yìí lésì sí.
Bí tọkàn fún ọkàn bí wà ní list ọba tó jẹ́ Ilé Ifẹ̀.
Bàbá, kí ni túmọ̀ Ọọ̀ni?
Olúwọ̀, ọmọ oníwọ̀ ni. Ẹni tó bá fẹ́ fi rúbọ, wọ́n á pè é ní olúwọ̀. Wọ́n fẹ́ fìyà wọn rúbọ, ọmọ oníwọ̀ ọ̀nà ṣọ́ọ̀ṣì Ọọ̀ni.
Ṣe mọ̀ pé ẹ̀yin lẹ sọ́ọ̀sì pé kò sọ́kàn bí ẹ dẹ̀ sọ́nù ìwé yín pé Samuel Johnson, ṣebí inú ìwé Samuel Johnson náà ti sọ pé wọ́n fẹ́ fi ẹnìkan rúbọ ọmọ, wípé ẹni tó fẹ́ fi rúbọ yẹn, ọmọ ẹ̀ òun ló wá di priest tí Odùduwà gbádélé lórí. Ṣebí inú ìwé Samuel Johnson nìtàn yẹn wà, àbí ṣe inú ìwé Reverend Johnson lẹ ti ń kó tiẹ̀? Ṣé Ọ̀nìwọ̀ ló túmọ̀ sọ́ọ̀ni ni? Ṣebí title Ọọ̀ni, it's just a title. Ọlọ́fin is a title, Àdìmúlà is a title, so Ọwá is a title. So kí lẹ wá ń sọ? Kí lẹ ń sọ? Title ni, so kò ń ṣe orúkọ. Tó bá jẹ́ pé èèyàn ló ń jẹ́ orúkọ yẹn ń sìn, it will be a continuous. It's just like Pharaoh in the Bible. Pharaoh is a title. Tó bá sọ pé Olúbàdàn is a title, Olúbàdàn ò kì í ṣe orúkọ. Anybody tó bá gun àpèrè yẹn lolúbàdàn.
Olúwo kì í ṣorúkọ. So irú pálapàla wo ni àgbàlá tó bá yẹ kán bá àgbàlagbà kò tún jẹ́ pé kátikàti ni àgbàlagbà máa sọ. Àgbàlagbà wá ní pé ayé ta wà, máa sọ pé lọ sọ́dọ̀ àgbà kẹ́ lọ gba ọgbọ́n. Ṣùgbọ́n nísìnyí, àwọn àgbàlagbà tó máa ń ṣìyàn lọ́nà, àwọn la ní ń sìn, àwọn la ní ń sìn. So àwọn ìtàn fallacy tẹ wá sọ wípé ẹ nígbà tí gbogbo àwọn ọmọ Odùduwà ti lọ, so èyí tó wá jẹ́ ẹrú, nígbà tí gbogbo wọn yarí tán láwọn wá sí bàbá wọn, wọn láti lọ pe ẹrú kó wá jọba. Ṣé ọba Mákín tó sọ sí Odùduwà tó wá láti nílé ìjọba Ọbàtálá, ṣóun wá ní ẹrú? Òun ni Ọọ̀ni yẹn, ṣóun ni tó wá jẹ ọba? Ṣóun ni? Ṣé ọba Mákín yẹn, ṣóun wá ló bí àwọn Ọọ̀ni tó wà nílẹ̀? Torí òun ni bàbá Olúgbò. Ọba Mákín yẹn, òun náà sọ pé ọba Lùfọ̀n Gbógbódìrín overthrown ọba, òun ni ọba Lùfọ̀n Gbógbódìrín tó wá padà jọba nífẹ̀ẹ́ lẹ́yìn ọba Mákín. Lẹ́yìn ọba Lùfọ̀n Gbógbódìrín, ó kan Ògún. Lẹ́yìn Ògún, ó kan ọba Lùfọ̀n Aláyémọrẹ tó jẹ́ ọmọ ọba Lùfọ̀n Gbógbódìrín. And Ògún tó ń sọ yẹn, because wọ́n ti ń twist ẹ̀ sí pé Ògún pé ọmọ Odùduwà. Ògún ò ṣọmọ Odùduwà. Oṣògùn wà nífẹ̀ẹ́, kò claim pé ọmọ Odùduwà lòun. Oṣògùn ò àtọ̀ọ̀ni ẹ̀kan lọ́dún náà máa ń ríra wọn. Kọ́ má máa yí ìtàn, nítorí pé ńsìn wọ́n ti mọ̀ pé Ògún ni bàbá Ọ̀rànmíyàn. Just to change the paternity, you still need to be lying. You have to change everything. Bàbá wa Ọ̀rànmíyàn gangan gan, òun ni ó jọmọ ẹrú, kò dẹ́ ṣe ẹrú tán fẹ́ lọ fi ṣètùtù. Nǹkan tí ìtọ́ sọ, tí Ifá sọ ni pé Ògún ó gbé ni, Odùduwà ó gba ìyà, ọba gbẹ́sẹ̀ lé ni, bọ́ba ṣe máa ń ṣe láyé àtijọ́. Ẹ̀rí tó lùwò ń sọ ń jọ́ sí pé ṣé ẹ fẹ́ káwọn padà síta àtijọ́, òun bá máa gbẹ́sẹ̀ lé àwọn ẹni obìnrin tó bá wù òun. Ògún ló kọ́kọ́ ló ti rí tó ti wù ú, tó dẹ̀ ti ń bá a gbé, tí kábíyèsí wá gbẹ́sẹ̀ lé. Nǹkan tó dìjà láàrin Ògún àti Odùduwà nìyẹn. Nǹkan tó bí Ọlọ́jọ́ festival tó ń ṣe nílé Ifẹ̀ nìyẹn. Ìjà tó ń parí, ọjọ́ tó ń parí ìjà yẹn ló ń pè ní wọ́n fi ń ṣọdún Ògún, wọ́n ń ṣọdún fògún, wọ́n fi tu Ògún nínú ni. That's why most of gbogbo festival tá a máa ń ṣe lénìí, ó máa ń ní nǹkan tó máa ń bí. So yes, so tẹ́ ẹ bá mọ̀ tàn, ẹ padà kẹ́ lọ wá ìtàn. So then gbogbo ìtàn, torí ìwé Samuel Johnson lẹ̀ ṣe ń quote fún wa, ìwé Samuel Johnson lẹ̀ ń quote fún wa. Gbogbo àwọn tó padà jẹ́ kátẹ̀ wá ka years yẹn, àbá ní ká wò ó, kẹ́ wo gap kó tó wá kan lẹ́yìn Aláyémọrẹ ló ṣe kan ní Aláyémọrẹ jẹ́ ọmọ ọba. Lẹ́yìn tí Ọ̀rànmíyàn tún lọ tán, Aláyémọrẹ tún padà síbẹ̀. So ta wá lẹ́rú, ta lẹ́rú kó tó wá kan Ọọ̀ni? Ṣé Làjà mi sàn àbí mi ò tiẹ̀ mọ orúkọ yín pè dáadáa, tó wá jẹ́ pé òun náà ló bí àwọn family mẹ́rin tó ń jọba ń sìn. Ẹ wo gap yẹn síra wọn, ẹ wo gap yẹn síra wọn. So ìtàn tí ò make sense lẹ́ ń pa, ẹ má bínú o, ìtàn tí ò make sense lẹ́ ń pa, bàbá. So Àmọ̀tẹ́kùn, tó bá jẹ́ ibi tó ti ń gba history ẹ nìyẹn, òun tan ra gbọ́ngàn, ò improve. Tó bá fẹ́ mọ ìtàn ìlú kan, go to that place. Ìtàn Ògbómọ̀ṣọ́ ń sìn, bàbá kínní fi ṣe fíìmù, but mo máa ń sọ kinní kan, many things wà tó máa ń twist. Bàbá yín Ògúnlọlá lorúkọ ẹ̀, Ògúnlọlá. Ṣé Ògúnlọlá jẹ́ orúkọ àjèjì? Wàá rí pé nísìnyí àwọn máa sọ pé ẹ̀yin Ògbómọ̀ṣọ́ pé Fúlàní ni yín, kinní kan Bàrìbá ni yín àbí nǹkan kan. Tí bàbá yẹn Ṣọ̀ún Ògúnlọlá tó bá wá láti Ìbàrìbá, kátẹ̀ ní Bàrìbá ló gbà wá sí Ọ̀yọ́ ńgbà náà, ṣèbí èdè tó ń sọ, ṣèbí èdè tí wọ́n ń sọ lọ́yọ̀ọ́ ló sọ. Then number two, ó lè jẹ́ pé ó jagun lọ, kó jẹ́ pé òun náà ṣiṣẹ́ ajé lọ síbẹ̀ ni. But the name is from Ilé-Ifẹ̀, which means that Ògúnlọlá, ìran Ògún lákàáyé ló ti wá. And you see, Ògbómọ̀ṣọ́ are warlike like Ògún.
But people cannot use common sense to láti nǹkan tí wọ́n bá ti kọ́lẹ̀, òun ni wọ́n ní. Tẹ́ bá fẹ́ ṣe Áfíríkà lọ́nà, ẹ kọ̀wé fún wọn. Tẹ́ bá ti fẹ́ ṣe Áfíríkà lọ́nà, ẹ kọ̀wé fún wọn. Tọ́ bá ti ń kàwé wọn láfíríkà ò kì í lo ọpọlọ wọn. Àwọn òyìnbó ló sọ bẹ́ẹ̀. Àwọn èèyàn lè fi common sense wọn kàn fi decode pé, ah, Ògúnlọlá should be from Ògúnlákàyé, because láyé àtijọ́, orúkọ ìran ni wọ́n máa ń jẹ́. Òòṣàtólú, another historical figure nínú ìtàn Ògbómọ̀ṣọ́, should be from Ọbàtálá. Àwọn ọba àti ìran Ọbàtálá ló máa ń jẹ́ òòṣà, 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 òòṣà. Did you see? And when you look at Ògbómọ̀ṣọ́ people, o ò lè fi wé àwọn Ìlọrin. Àwọn Ìlọrin tó wá láti Mali láti 17th century tí wọ́n ti gba Ìlọrin, ǹjẹ́ wọ́n ṣé wọ́n change àṣà wọn? Kì í ṣe láwàní lọ́ba wọn wé ni. Ṣe rí kọ́ba wọn máa ṣẹ̀ṣẹ̀ ṣe ní? But Ògbómọ̀ṣọ́ do what? Nǹkan tá à ń ṣe ní gbogbo ilẹ̀ òtù, òun náà lògbómọ̀ṣọ́ ń ṣe. Oríkì, gbogbo nǹkan àṣà àti ṣe, Ògún ni gbogbo òrìṣà tá à ń bọ, òun náà ni wọ́n ń bọ ńbẹ̀. Ó fi hàn yí pé àwọn Ògbómọ̀ṣọ́, they are native people. Ọmọ Ọ̀rúnmọlẹ̀ ni wọ́n. Bọ̀ǹgbà táwọn historians ti kọ ìwékíwé, wọ́n ti kà á fún yín. It's just a future program. Bó ṣe tútọ̀ wa náà kọ pé àwa láti Mecca, and that's why they reprogram everybody. And the programming yẹn là ń ṣe sí. The programming tá a lè ń ṣe, ó máa fa problem. Nǹkan tí mo fẹ́ kó yé yín nìyẹn. Reprogramming ó pay àwọn kan, deprogramming àwọn tó pay. Ṣé àwọn pé deprogramming sìn, ó máa change a lot of things. Nǹkan tó ń ṣẹlẹ̀ nìyẹn. Kò dẹ̀ sí, deprogramming gbọ́dọ̀ continue. Reason ni pé Ifá ti sọ pé tí irọ́ bá sá lọ lógún ọdún, òótọ́ máa padà wá wálé lọ́jọ́ kan. Ọ̀rúnmìlà ní òtítọ́ ló máa padà kẹ́yìn irọ́, òtítọ́ ló máa ń lékè irọ́. So òótọ́ ló máa padà dé. Òtítọ́ omi alẹ̀ Ifẹ̀, ó ní èèyàn díẹ̀ péré ló máa ń mú. Ifá ní tí irọ́ bá ti pẹ́ ńlẹ̀, ó máa ń dòótọ́. Tí òótọ́ bá dé, á di ìsọkúsọ, ṣùgbọ́n tó bá yá, òótọ́ á wá lékè irọ́. Nǹkan tó ń ṣẹlẹ̀ gangan sí nìyẹn. Reprogramming táwọn colonial master ti ṣe fún wa through Samuel Johnson láti bí almost 200 years, òun là ń deprogram sí. Á dẹ̀ gbọ́dọ̀ deprogram, because tá a bá ṣe deprogramming, ìran wa ò lè move forward, because reprogramming yẹn láti sọ wá dèrò ẹ̀yìn ni. Wọ́n ti twist everything. So deprogramming ni ká padà wá ìtàn lọ sínú Ifá, lọ sínú ìtàn ìṣẹ̀dálẹ̀. Yes, wọ́n ń sọ ọmọ ìyá ọ̀ṣọ́jọ́ṣọ́ lọ. Tó bá jẹ́ pé lóòótọ́ Ilé Ifẹ̀ ni Odùduwà ti jọba, àwọn ará Ilé Ifẹ̀ ló lè sọ̀tàn Odùduwà. Reason is that there has been continuity in Ifẹ̀. Continuity ti wà nífẹ̀, unlike Ọ̀yọ́. Bí Ọ̀yọ́ ṣe sọ story wọn, Ọ̀yọ́ ní break up. Ọ̀yọ́ kúrò lórí ilẹ̀ wọn, Ọ̀yọ́ lọ gbé ní Bọ̀gú. Àwọn tó lọ, wọ́n lọ lò bí 70 years ní Bọ̀gú. Ṣe mọ̀ pé ṣé gbogbo àwọn àgbààgbà tó bá lọ Bọ̀gú ńgbà náà, majority wọn ló máa bá Bọ̀gú lọ. So àwọn youth míì ló máa padà wá sí Ọ̀yọ́ ilé. After then, wọ́n tún lọ gbé ní Ìgbòho. From Ìgbòho, wọ́n tún padà sí Ọ̀yọ́lé. From there, àwọn kan wà ní Ìgbòho. So bàbá wa tọ́lọ́run wá lò láti tẹ Ọ̀yọ́ ibi ìdó kò gbé lọ́yọ́ ilé, Ìlọrin ló gbé. Ó lọ kọ́ kéwú, ó mix máwọn ọ̀dọ̀ Álímì, àwọn ọ̀dọ̀ ọmọ Álímì Abdulsalami. Nínú ìtàn tí àwọn ọmọ Ọ̀yọ́ kọ lọ ní bàbá yìí ti kọ́ kéwú, tí bàbá yìí dẹ̀ gbé lọ́dọ̀ Abdulsalam. So báwo lẹ ṣe expect pé bàbá ti wà mixed, ideology wọn ti change? So wọ́n á ti lose the oral tradition, wọ́n á ti lose a lot nípa tradition. Wípé wọ́n sì ń ṣe Ṣàngó lọ́yọ̀ọ́ lénìí, ẹ̀ṣẹ̀ rí irúnmọlẹ̀ ó lágbára ni. So and that's why wọ́n á rọ́mọ ọba ilé Ọ̀yọ́ tó ń pe oníṣẹ̀ṣe lábọ̀gìbọ̀pẹ̀. Yes, tó dẹ̀ believe pé wọ́n lọ máa forí balẹ̀ fún Allah, kan máa kọjú sókúta. It's okay. Ó kọ sórí post ẹ̀, ó pe Ọ̀ọ̀ni lábọ̀gìbọ̀pẹ̀, ṣùgbọ́n tó bá kọrí, tó bá gbèdí sókè, tí wọ́n ń kọjú sí òkúta ní kínní, that one is okay. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So tí àwọn òyìnbó tó bá rí program wa, tó ń kọ̀wé kan fún wa, àwa fúnra wa la máa tún tàn ara wa. So gbogbo lámbà pé Odùduwà ó gbé adé sórí ẹrú ẹ̀, kò sí reality ńbẹ̀, because Kò kì í ṣe ẹnìkan ló padà jọba. Báyìí pé ẹnìkan péré ló ń jọba yẹn lọ, ìtàn yẹn á make sense. Lámbà pé Ọ̀rànmíyàn ó gbé ẹrú ẹ̀ tún gba kínní lọ́wọ́ ẹ̀, ẹni tó ti jọba ṣáájú Ọ̀rànmíyàn òun ló tún padà sípò. Ó dàbí lọ́yọ̀ọ́, wọ́n ní pé wọ́n lé Àjàká fún Ṣàngó. Ìgbà tó tún yá, wọ́n wò pé Ṣàngó ti le jù, wọ́n tún lé Ṣàngó, wọ́n tún wá dá Àjàká padà síbẹ̀. Ṣe rí bẹ́ẹ̀? Bẹ́ẹ̀ náà ni case Aláyémọrẹ àti case Ọ̀rànmíyàn ṣe rí. Mi ì sọ jù báyìí. Olóyè ni ẹ́, Àmọ̀tẹ́kùn, mi ì sọ jù báyìí lọ pé dìgbà kan náà.
You dey find real Yoruba gist, culture, truth and vibes? Na here ẹ dey. Arole Baba 1010 Media, no dull am, subscribe sharp sharp.